Mo rí many people tó ń convert out of Islam to tradition. Àwọn èèyàn kan wá ń post ẹ̀ sí mi oríṣiríṣi pé, "Ah, bọ̀dá Saheed, ẹ̀ tún wo nǹkan tó ń ṣẹlẹ̀." Ẹ mọ̀ pé tásìkò Ọlọ́run bá tó, tásìkò ẹ̀ wọ́n máa, ẹ̀yin àgbàlẹ̀ máa ń pòwe pé tásìkò àti ṣu bá tó, fùrà là.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Fùrọ̀ kì í ṣe nǹkan tó máa ń là anyhow. Tó bá yẹ pé nǹkan tó máa ń là anyhow ní, gbogbo ìfun inú ló ti máa bọ́ dànù tán. Irọ́ ti lọ gan bọ̀ṣẹ́ rí òótọ́, ẹsẹ̀ òótọ́ gùn gan. Eré tájá fogún ọdún, eré tájá irọ́ fogún ọdún sá, ìrìn fàájì ní fòótọ́. Tóòtọ́ bá ti la ẹsẹ̀ ńgbà kan báyìí, á ba. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Ẹ̀rí báwọn tán pera wọn, tán sọ pé àwọn ń jà fún Islam, ẹ̀rí bọ́n ṣe ń ṣẹlẹ́yà kiri orí social media, ẹ̀rí bọ́n ṣe ń disgrace ara wọn. Ọlọ́run mọ̀ọ́mọ̀ sọ fún wọn ní pé, wò ó, irọ́ lẹ fi pamọ́, irọ́ lẹ kéde fáwọn èèyàn. Ọlọ́run, irọ́ ni. Ó ti wá sún everybody, everybody ti tire. Mo wọṣọ sí, mo fẹ́ máa jáde, mo kàn pé jẹ́ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ. Wọ́n lẹ́nìkan sọ pé òun lòún gbé kinní kan fọlóyè Sunday Igboho, òun lòún gbé gbá kan fọlóyè Sunday Igboho, pé babaláwo lòun. Ẹnì yẹn kàn cash cruise ní tiẹ̀ níjàre. Ẹ̀yin tẹ́ ní kí n sọ̀rọ̀ lé lórí ẹni yẹn ń wá customer àpàpàǹdodo ní. Ẹ lè expect kí babaláwo gidi kan wá máa manu cap ń ta. So torí pé bí mo ṣe ń ṣáájò yìí báyìí sìn, mo ti ṣáájò fún yàn sìn. Ẹni tó ti ẹ̀ popular gan, tó jẹ́ bíi politician yàn kan wà lọ́wọ́ mi, tó nífẹ̀ẹ́ mi gan, wọ́n dẹ̀ trust mi gan, kí wọ́n á bọ́ síta báyìí, kí wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ pé, à, èmi ni mo ṣe kíní kan fún la à nígbà tó nítọ̀ òun ìyá wèrè. Ìbẹ̀rẹ̀ àgànná nìyẹn náà. So ẹni yẹn, wọ́n ti fẹ̀sùn wọn kàn mí rí ná. Ìyá wa kan ní US bẹ́ẹ̀ pé wọ́n gbá àwọn ní two point something million. Time gbà yẹn ni máa yẹn máa tó bá ti wá jáde, tó wá polówó oògùn báyìí, ó máa ń dárúkọ Ìgbòho, nítorí ó mọ̀ pé tóun bá dárúkọ Ìgbòho, ẹ mọ̀ pé Ìgbòho akíkanjú ni, confam dẹ̀ wà lọ, ó máa rò pé àwọn èèyàn máa fọ́ fóun. Ọpọlọ tó ń lò nìyẹn. Má dẹ̀ bẹ brother wa tó ní rédíò, bọ̀dá Hamzat, mo rí pé ẹ ti lọ kí olóyè Sunday Ìgbòho. Èmi ò ní bá wọn, mi ní pè yín lọ́dàlẹ̀ o, because ọ̀tá ẹni tàná ó lè dọ̀rẹ́ ẹni léni. Ayé ń yí ni o, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mi ní pè yín lọ́dàlẹ̀, àmọ́ tẹ́ bá tiẹ̀ wá rí nǹkan, ẹ má máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ lóyún orí social media. Àwa nǹkan tẹ́ fẹ́ rí yẹn, àwa rí ṣáájú yín. Olóyè Sunday Ìgbòho, bọ́n ṣe máa ń kóyàn mọ́ra sọ tinú wọn nìyẹn. Wọ́n bá yín sọ̀rọ̀ kọ́ṣẹ̀ jẹ rice tán, olóyè Sunday Ìgbòho máa sọ fún yín pé, àkódà mo ṣẹ̀ jẹ rice tán ni kíní kan. Wọ́n máa nífẹ̀ẹ́ èèyàn, wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé inú ẹ̀ mọ́ gan. Èèyàn kàn ṣòro bá rìn ni, àmọ́ ẹ kọ́lọ́ máa ṣàánú wa ni. Olóyè Sunday Ìgbòho, kò sẹ́ni tán lè bá rìn, kò sẹ́ni tán lè bá ṣe. Life wọn tán live pure life ni pé wo, ẹ̀yin lágbájá ṣẹ̀ mí, ó dà, mo dáríjì mi, ṣáà kì í ṣọlọ́run mi, ṣáà kì í ṣọlọ́run, mo dáríjì. Ẹ understand? Ẹni ọ̀nà ọ̀dà tọ́lọ́run ò ṣe ní gbèrú ẹni yẹn ga, ọ̀nà ọ̀dà tọ́lọ́run ò ṣe ní gbèrú ẹni yẹn ga. Ọlọ́run máa gbéga ní náà, torí kò nínú tí ò da sọmọ ẹni kejì. Kò wo pé mo lágbára máa fìyà jẹ ah. Tẹ bá mọrú lifestyle tó lóye Sunday Igboho ń lò yẹn, mo like ẹ̀, òun lèmi náà copy pé wọ́n bá ti ẹ̀jà yẹn gbójú bẹ̀ jà tó bá hot mi, máa dì pẹ̀lú ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn yàtọ̀ o. Ò ní ṣe bí wèrè níwájú asínmi o, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o. Bọ̀ pé normal normal, ó bú mi, ó ṣẹ̀ mí, ṣe lágbájá, ó tún lè wá kí mi lọ́la, ọmọ mi ní ẹ filẹ̀. Ẹ jẹ́ kí n yà bàrà sí ọ̀dọ̀ ọ̀rọ̀ Tani Ọlọ́run tí mo kọ́kọ́ fẹ́ mú wá láti bẹ̀rẹ̀, tí mo tún fi yà sí ọ̀dọ̀ bàbá mi. Mo kàn mọ́mọ́ clear àárín yẹn because mi lè máa wá sórí social media, máa búyàn all the time. Mi ṣe yẹn mọ́, ah, mi ṣe yẹn mọ́. Ẹ̀yin fans mi, mi ò ṣe yẹn mọ́. Ẹni bá fẹ́ bless mi, kó ṣe wáyà 50 million sí mi, kó ṣe wáyà, bó ṣe jẹ́ 1 million gan, máa gbà á. Ṣe wáyà sí mi kẹ́kẹ́ kémi náà níláárí. Mo ti sáfù ilẹ̀ Yorùbá, mo ti try. Mo ń dúró lóye Sunday Igboho kan dé kí n padà sórí stage ni. Ọlọ́run, tí bá padà sórí stage yìí, ẹ máa fẹ́ jókú, ẹ ṣe máa so mi ráyè àti máa ṣe gbogbo yẹn mọ́. Mo mọ bí táwọn set mi wà, kò yé yín. Mi ò dẹ̀ kí n ṣe blogger. Tó bá kí blogger ni mí ní àyè ọ̀tọ̀, mi ò lè darapọ̀ mi rò ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ọgbà ni mi bẹ́ ṣe ń wò mí, mo máa ń concentrate gan, mo wà focus bàjẹ́ bàjẹ́. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò lè dé kí n má dá sí, torí kémi ń ṣọmọ àlè ló fa ti Yorùbá Nation tí mo commit ara mi fún yẹn. So tó bá yẹ pé bá ṣe ń bú àwọn bàbá wa ọba, tá à ń bú àwọn olórí wa nílẹ̀ Yorùbá ló wu ẹ̀yin Fúlàní ni, motherfucker, yàrá ìyá yẹn ní kúre. Àwa ò lè yájú sáwọn bàbá wa mọ́. Ìgbà tẹ́yìn jí, tẹ́yìn Fúlàní jíyàn gbé yẹn, làwọn ń sọ̀rọ̀ sáwọn bàbá wa pé kí ló dé tán sọ̀rọ̀, kí ló dé tán dákẹ́. Arán ẹlòmíì sílé, abú ẹlòmíì tí ọmọ tọmọ á ṣe gbogbo ẹ̀. Wọn ò dẹ̀ torí ẹ̀ kan pa wá, wọn ò torí ẹ̀ kan nà wá. Wọ́n wò pé ọmọ ẹni ni, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ àbí. Ẹ̀yin àjèjì lẹ lè pọ́ níṣe yàn, lẹ lè ṣe bó ṣe wù yín, torí pé ẹ̀kọ́ kílẹ̀ yẹn bàjẹ́ tó bá fẹ́ bàjẹ́, tí ò bá ti di tiyín ẹ oko kò ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Later later láti wá mọ̀ pé àwọn bàbá tó ń dákẹ́, wọn mọ̀ nǹkan tó ń ṣe, wọn ò dákẹ́.
But àgbà tó lómi nínú òkè ń pariwo ni. Ẹ later later la ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá, kábíyèsí gbogbo yín, àtẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ, àtẹni tó fẹ́ jẹ lọ́la, àtẹni tó ti jẹ, àtẹni tó ti lọ́run, mo ṣe kábíyèsí, mo júbà gbogbo ọba Yorùbá. Ọlọ́run kò ní padà lẹ́yìn wa, ojú òní tiwa, omi ò ní tán lẹ́yìn ẹja wa lágbára Ọlọ́run. Gbogbo èèyàn ọba aládé, mo kí ẹ kú iṣẹ́ ọpọlọ. Ẹ ó ti ń fojú hàn, ọgbọ́n jagbára lọ. Àwọn bàbá wa làwọn Fúlàní yẹn tún wá ń bú pé ẹ àwọn bá wa ń jó lórí social media, àwọn jó ìkíní kan. Ẹ entertainer ní Yorùbá, inú Yorùbá máa ń dùn, nínú wa dẹ̀ máa dùn dọjọ́ alẹ́ ní inú wa ò kì í bàjẹ́. Tí bá ń ṣẹ̀yìn olórí ibú tẹkọ̀ wá ń jiyàn gbé, tẹ wá fẹ́ sọ bàbá àtọmọ di ọ̀tá ara wọn, òun ló fà á. Onídùnnú ní Yorùbá, à ń ṣe oníbàjẹ́, à ń ṣe oníbàjẹ́. This my page is to teach, is to teach us lesson, it's not for abuse. Mo rí pé ẹ̀yin bàbá kan bínú sí mi tẹ́lẹ̀ rí báyìí, sẹ́yìn tó ti wá dọ̀rẹ́ mi padà pé ọmọ wa ní Saheed o, kò ṣe filẹ̀ o. Thank God. Ìgbà tó ń hot yẹn náà kì í ṣẹ̀bi mi, ara ajé ló ta mí. À ń sọ̀rọ̀ blood, ah, blood thick gan. Ẹ̀jẹ̀ ọmọ Yorùbá òun ṣe nǹkan tó yẹ kó máa ṣàn lẹ̀. Wọn la fi ń pe àwọn bàbá yẹn sákìyèsí, ta fi ń bú anybody, bá anybody sọ̀rọ̀. Ẹni pé olóyè Sunday Igboho náà ká wọn lára ńgbà yẹn, everybody ta sí anybody. Ìgbà tó tún yà tún wò pé ó yá, ó ń lọ náà. Àǹtí Yínká TNT, nǹkan tó yẹ kí n like àǹtí yẹn, behaviours wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n dẹ̀ ti gba ìbọn ṣe wá yẹn. Woman yẹn jáde, ó fi tàbí amọ̀ jáde, ó sọ̀rọ̀ lórí Tani Ọlọ́run nígbà tẹ́ kọ́kọ́ gbé ẹjọ́ ń búra yín ni. Kò sí case nínú nǹkan tẹ́ ń ṣe yìí. Ẹ̀ ń sọ, ẹ wá, ẹ̀yin Fúlàní yẹn ń sọ̀rọ̀ bí gbàtọ́ bá pé bí a kò séèyàn láyé tó ti ẹ̀ ń gbọ́ nǹkan tẹ́ ń sọ. Gbogbo àwọn nǹkan tẹ́ ti sọ tá bàbá yín kálẹ̀ náà, ẹ̀yin náà ti ẹ lọ fà, ẹ̀yin náà debunk àwọn èèyàn, ẹ bà nǹkan tí ò dáa jẹ́, ẹ bà nǹkan tó dáa ẹ bàjẹ́, ẹ sọ̀rọ̀ ṣàkàṣàkà sí yàn ló mú àwọn oníṣẹ̀ṣe dìde. Ànígbà tí mo ti gbọ́njú sẹ́mi tí ìdédé ògùn rí kan máa sọ pé kọ́lọ́ ń paná mùsùlùmí rẹ. Ẹ̀yin àfáà yìí ni, ẹ̀yin àfáà Fúlàní náà lẹ́ ń ṣe. Ó dẹ̀ ń dùn àwọn àfáà tó jẹ́ Yorùbá bọ́, wọn lè sọ̀rọ̀ torí pé nǹkan má bàa bàjẹ́, ó ń dùn wọn. Brother kan bá mi sọ̀rọ̀ lálẹ́ àná, mo rí pé ah, inú ẹ̀gbọ́n yẹn ò dùn pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bọ́ àwọn nǹkan táwa fi ń reply wọn yẹn ló wá ń dùn wọn. Mo dẹ̀ bá sọ fún wọn pé kọ́ má ṣàbòsí, ẹ má ṣàbòsí o, àbúrọ́dà mi, ẹ má ṣàbòsí o. Gẹ́gẹ́ bí a ṣe jẹ́ ọmọ Yorùbá sọmọ Yorùbá, ọmọ Yorùbá confirm lẹ́gbọ́n yẹn. Nǹkan tí àwọn yẹn ń ṣe ń dùn wọ́n, nǹkan tẹ́yìn tẹ́ wà ní Ìlọrin tẹ́ ń ṣe ń dùn àwọn àfáà kankan tọ́wọ́ pé ah, irú kí lélẹ̀, ẹ fẹ́ ní ilé ẹ̀kọ́ máa bá tiẹ̀ lọ, ẹni tí ìbáwò kò bú ìṣòro ayé tiẹ̀ nìyẹn. Ẹ̀dẹ̀ wá sọ̀rọ̀ ayé dọ́lọ́run nínú Ìlọrin bí gbàtọ́ máa pé bóyá mo ṣàǹbẹ̀ lọ́run kọ́rọ̀ yẹn má di wàhálà ṣá. Mi fẹ́ sọ̀rọ̀ torí wọn rán mi níṣẹ́ yẹn, kọ́rọ̀ yẹn má padà di wàhálà. Mo ń bẹ lọ́hùn kó má di wàhálà because Yorùbá ò ní dákẹ́ o. A sì mọ̀ pé kì í ṣọ̀rọ̀ Islam lẹ gbé wá, ọ̀rọ̀ tribe ni. Ẹ̀yin Fúlàní, ẹ fẹ́ di Ìlọrin mú. Ìlọrin yẹn ṣe lẹ̀ bàbá yẹn, máa padà sílé yín ni o. Ẹ máa padà sí Nìjẹ́ ọ̀kẹ́ lọlẹ̀ Haúsá tó ti kọ́kọ́ gbà yín lálejò lọ́jọ́ wọn àná, tẹ́ fi rìn wá Ìbàdàn, tẹ́ fi rìn wá Èkó, tẹ́ fi rìn káàkiri, àwọn bẹ̀rẹ̀ lẹ́ máa padà sí. Tẹ́ bá fẹ́ claim Islam, ẹ máa lọ Saudi ni. Ilẹ̀ Yorùbá ní Ìlọrin, Kwara ẹ̀ lára àwọn ilẹ̀ wa ni, Benin gan lára àwọn ilẹ̀ wa ni, ilẹ̀ Yorùbá ni. So ẹ má máa jà sí nǹkan tí ò ń ṣe tiyín. Bọ̀bọ̀ tó náà ń jọba yín yẹn, tó náà ń jọba yín yẹn, ẹ̀kọ́ máa fojú mímu hàn tó bá yá. Kò ń sọ̀rọ̀ ariwo. So ó wá ní òun náà wò pé kóun wá gbàyè ni, bọ̀ ibẹ̀ yẹn ń ṣe tiẹ̀. Ó máa ó ṣeé ṣe kó dìde, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ olórí ẹ̀yin Fúlàní, bọ̀ kò lè jọba nílẹ̀ Yorùbá yìí. Ọ̀rọ̀ ń bọ̀ lọ́jọ́, ọ̀rọ̀ ń bọ̀ láìpẹ́. Má jẹ́ ń fọ́n yẹn síta, kò wọ́n rán mi níṣẹ́ yẹn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ ká ṣe gbogbo ẹ̀ nítùbínùbí, ká hùwà dáadáa. Ẹ má yẹ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn ká fi dá wàhálà sílẹ̀, torí tá a bá ní ká máa fọ́n lọ, a máa lọ fàgùn, a máa lọ fàgùn o. Ìyá Tani Ọlọ́run tún jáde, ó tún bẹ̀bẹ̀. Ibi tí mo ti mọ̀ wípé àwọn people yìí yà wọn kì í ṣe human being nìyẹn. Ìyá Tani Ọlọ́run jáde, ká sì wá gbà pé ó yá gbogbo èèyàn o, wọ́n sọ̀rọ̀ ṣàkàṣàkà o. Ìyá tó bímọ yẹn jáde, ẹ̀gbọ́n yẹn tó ti jáde báyìí. Síbẹ̀síbẹ̀, ẹ fọmọ yẹn sí remand fún kẹ́nẹ̀. Mo lè bẹ̀rẹ̀ nǹkan tí Tani Ọlọ́run ṣe lọ́la. Anybody lè bẹ̀rẹ̀ pẹ̀lú yín lọ́la. Ṣé rò pé Tani Ọlọ́run kan ló ní knowledge nípa Islam ni? Mo ní 100 tí mo láwọn àṣírí yín tí mo lè tú gidigidi, but a kò fọ̀rọ̀ pamọ́ pé ó yẹ ká ṣe tiwa, káwọn náà ṣe tiwọn. But ẹ ṣe election ní gbangba, ẹ máa taba ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ máa bú Christian, ẹ máa bú ṣẹ̀ṣẹ̀, ẹ máa bú gbogbo ẹ̀. Ẹ nídìí ẹ̀ tẹ bá máa ṣú ọ̀tọ̀. So ẹ lọ kọ́gbọ́n mọ́gbọ́n. Ẹ̀yin tẹ́ ń jàjà alákatakítí, ẹ lọ kọ́gbọ́n mọ́gbọ́n. Nǹkan tẹ́ ń ṣe yẹn ò dáa, kò dáa tó, kò sọ̀rọ̀ ńbẹ̀.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.